Chinese trained doctor lèmi. Àwọn Chinese, àwọn ló train mi ní tewétegbò bá ṣe fi ń ṣe oògùn ìbílẹ̀. So ìgbà táwa Nàìjíríà, tán bàbá yẹn bá sọ ewé kan fún ẹ, tán bá sọ kinní kan, bọ́n yẹn máa gbé ìlànà ẹ̀, ìlànà ọ̀rọ̀ kéwu ní Nàìjíríà, ó dàbí ẹni tó lọ kọ́ mechanic ní 5-6 years wọ́n máa fi train ẹ̀. Ẹ wo Europe níbí yọ, tó wá máa kọ́ṣẹ́ mechanic lásán, within 3 months ó ti mọṣẹ́. Ìgbà táwọn bàbá yẹn gbé Kùránì yẹn tán lọ, ṣé bí Dan Fodio ló gbé Islam wá? Ọmọ Sudan ni òun gan fún rẹ̀. Ìmọ̀ mélòó ló ní? Ọkọ̀ọ̀kọ̀ díẹ̀ wá, ẹ̀yin wá rú sórí. Ìgbà tó máa kọ́ wa ní kinní, kí náà fi kọ́ wa ń gbà yẹn, àkànbá kófì alifa. Ṣé bíbí ìgbà táwọn Greek àbáwọn Latin tó máa fẹ́ pe alpha títí dé omega, ABC, ṣé bóun ni òun ló máa di nǹkan tó ń kàrámọ̀ sí i? Tó bá kàn pé alifo ali tó pè dáadáa, ẹgbà tó máa fi lù ẹ́. Kí ló dé? Kí ló dé ẹ́? Then come to think about it, ṣé àdìtì Aisha ọmọ ọdún mélòó ni? From the point of view, 9 years ló wà kí àdì tó jáde. Ìgbà tó máa wọ 11 la gbọ́ pé Rọ̀ṣúlù disvirgin ẹ̀. Tell me, tẹ́ bá wo age range Aisha ní gbogbo period tá à ń sọ yìí, kò tí ìgbà tá ànábì kú, kò tí ì ní wọ 17 or 16 now. Are you telling me pé àwọn ọmọ 17 wọ 18 òun làwọn sábẹ́ wá jókòó tì tó ń recount experiences ẹ̀ pẹ̀lú ànábì ni? Là báyìí ni bàbá yìí ṣe ò báyìí lè ṣe. I don't know. Ṣé nǹkan táwọn wa máa kọ́ lẹ̀ yẹn, ṣé wọn pé ara ló kó máa roko sí di ọ̀dọ̀ tiẹ̀ ni? Ṣé wọn tó ibi tó roko sí yẹn, ṣé ibẹ̀ la fẹ́ jókòó sí ni? Because I don't know pé ìmọ̀ tá ń lò lẹ́ni sí à wọ́n ní rọ̀, tẹ́nìkan bá ṣe báyìí, ẹ pa ni o, tẹ́nìkan bá ṣe báyìí, ẹ pa. Hadith náà la máa jókòó tì. Even Quran tó bá wà possible gan, tí mọ̀ àwọn àfa ìbá tó mọ̀ àwọn ibì kan wà tó yẹ pé ẹ̀ tiẹ̀ tún gbọ́dọ̀ ló fi judge mọ̀. Ṣé Quran 24 verse 33 tó ń sọ fún wa pé you can have a temporary marriage, o lè ṣègbéyàwó kò ń kẹ́lẹ́ kékeré kan, meaning o lè tún kọ obìnrin yẹn lẹ̀ o? Ó wà ní Quran chapter 24 verse 33. Ṣé ẹ̀ la máa jókòó tì ní bàbá ẹ? Ṣé meaning pé o lè sáré fobi yẹn lẹ̀ lọ́la kó lọ fẹ́ mi? Ẹ rí bẹ́ẹ̀, o lè fi lẹ̀ kó lọ fẹ́ mi. Àbí Quran 5 chapter 101, 102, ẹ tán ní mùsùlùmí ò gbọdọ̀ dáhùn question kankan, gbẹ́sẹ̀ ni. Meaning pé mi ì gbọdọ̀ béèrè nǹkan kan, mi ì sì gbọdọ̀ dáhùn question kan. Ẹ wọ àbámu ìfẹ́ mọ Ọlọ́run tí mo sìn tí n bá béèrè question, because I need ìmọ̀ now. Ẹ I need ìmọ̀, I need ìmọ̀. Oh, ẹ Quran 33:28 tó jẹ́ kó yẹ pé gbogbo ìlànà ànábì àtẹ̀ṣe ẹ̀wọ̀ àti dídá náà la gbọ́dọ̀ tẹ̀lé. Bàbá ẹ sọ fún mi, ṣé bí Ọ̀ṣun ṣe fẹ́yàwó tó pọ̀ fẹ́ lọ ẹ àti ẹ̀gbọ́n àwọn kan náà bí wọ́n sùn tẹnìkan lórí ẹ sàárè, ṣé gbogbo wa yìí la fẹ́ tẹ̀lé ni? Ẹ ká máa ṣe jihad káàkiri? Irọ́ o. Inú mi dùn o fẹ́yìn tẹ jáde o, inú mi dùn o. Ó yẹ yín sìn, because àwọn àti ṣìnà gan. Ohun tó yọ mí kò ju pé Quran tí mo lọ ń lò, tí mo gbé kúrò Nàìjíríà, Quran Yorùbá ni. Òun ló fẹ́ mi, ló tọ́ mi sí mọ̀ gan, ló tọ́ mi sí náà. Ṣé Quran 5 chapter 3:38 tó sọ pé ẹni tó bá ti ṣe lásán, ẹ pa wọn àbí kẹ́ gé wọn lápá, kẹ́ gé wọn lẹ́sẹ̀, ṣé o ta fẹ́ tẹ̀lé rèé ẹ? Àbí tó ní gbogbo owó tó bá ti ná tó fi jagun lórí ọ̀dọ̀ ọ̀rọ̀ Islam, Allah máa fún ẹ padà tó bá dọ̀run, ṣé ta fẹ́ tẹ̀lé rèé? Kátó wá tiẹ̀ sọ̀rọ̀ Kaaba táwọn karamọ̀dé pọ̀ lórí ẹ̀. Alájì mi olófin lọ sí Mẹ́kà, tó bá padà báyìí ó fẹ́ máa pààyàn ní ládùúgbò. Ẹ notice ẹ ní ẹ wo Kaaba tá à ń sọ yìí náà, ṣé bí Hubal ẹ ọlọ́run òrùn náà sìn bẹ̀ tẹ́lẹ̀, ali Hubal náà sìn bẹ̀ láyé àwọn Abdullahi, ayé àwọn Amina ti ya ànábì. Ṣé sì tọ́mọ mùsùlùmí bá gbá Àmínà sórí pẹ̀lú Àmínà lórúkọ mi, orúkọ ṣé Àmínà jẹ́ orúkọ mùsùlùmí ni? Bẹ́ẹ̀ ẹ sì sọ́nù program yìí, orúkọ tó ń lò ń gbà tó ń ṣe nǹkan, ó dàbí ọmọ tó ń jẹ́ Ògúndáre, Ògúndáre, ó wá di ó wá gbẹ́sìn mi wá, ẹ̀sìn Muslim àbẹ́sìn Christian, wọ́n yìí jẹ́ Ògúndáre, Ògúndípọ̀, Ògún náà lẹ́yìn sìn náà. I mean, baba, we need common sense. Tó bá kàn máa sọ̀rọ̀ kékeré bá, ìjà ni, wàhálà ni. Oh no, I thank God fẹ́yìn tó ẹgbẹ́ Ọlọ́run ti fún yín ní ìmọ̀ Ọlọ́run. Èèyàn pọ̀ bíi ti yín o, tó ẹgbẹ́ wọ́n ti rí oríṣiríṣi, ó yẹ yín sìn, wọ́n ti rí ẹ́, wọ́n ti rí. Kí la fẹ́ sọ? Quran 53 chapter 19 tún contradict Quran fún rẹ̀. Ó ní Allah fún rẹ̀, ó lọ àwọn ọmọ obìnrin mẹ́ta, ẹ Uzat, ẹ ẹlọ́ka obìnrin mẹ́ta. Ṣé Allah tọ́lọ́run tiwa ta ní kò bímọ là ń sọ ni, àbí ṣé Hubal tinú Kaaba ló ń rí fáàsì ni? Torí yẹn lamọ̀ tó ní ọmọ obìnrin mẹ́ta. Ó dẹ̀ wà ní Quran chapter 53 verse 19. Ẹ Àwọn afáyé ò ní ìmọ̀ tán ní ojú pé kán ṣàkán kán extort àwọn èèyàn, kán gbowó kọ́kọ́ ibi tó portion tó bá ti lè rí fi gbowó lọ́wọ́ èèyàn, kán dẹ̀ halẹ̀ máwọn èèyàn. Ṣé sì wọ́n fẹ̀sìn halẹ̀ mọ́yàn ni? Christian máa pè wá gbà táwọn kékeré ta ọmọ ta ló fẹ́ di Christian. Tàbá ti ní yes bá wọn máa fún wa Fanta, wọn fún wa rice, wọn á fi tàn wá wọlé. Ẹ̀yin sì ojúlele kíkó ẹ gbá ẹ tún máa kó dání torí mo fẹ́ kéde elédè èdè. All these guys are crazy, man. Èdè Saudi mo fẹ́ kọ́, c'est pas la peine, mon Dieu. Ẹ má fi French pa wọ́n bẹ́ẹ̀. Ó dàbí French tí mo sọ yìí ni nàá. Ṣé wọ́n force mi kí n tó gbọ́ French? Mo wá sílùú France, mo wá France ní kí n tó gbọ́ French. Mo lọ ṣe training China ní kí n tó gbọ́ pinyin àti Mandarin díẹ̀díẹ̀. Kéèyàn máa force mi kí n tó máa sọ janka òfìǹchì, àbí kí n tó máa sọ comment tu vas, tu vas bien, kọ́ wọ́n máa fẹ́ gbà lù mí lórí èdè àbí Spanish tí mo gbọ́, kó máa lù mí kí n tó sọ bienvenido, comment tu vas, ẹ cómo está, kó wọ́n máa lù mí kí n tó sọ àwọn èdè tí mo gbọ́. Ṣé pété elédè ni èdè akara mọ ẹ̀ táfà mi bá ti lè gbọ́ láàkúlà ha tó bá ọwọ́ tó máa pè é àdàbí ìgbà tó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ inú náà lẹ̀ ń lọ ni láàkúlà ha lùkà àwa máa ranjú pé Allah bàbá yìí ẹ wo ìmọ̀ yóò ní tán àtúnwá abára aríwá bá ṣe àwọn onímọ̀ ní kẹ́yìn náà fi ṣọ̀rẹ́. Ó yẹ yín sìn ọ̀pọ̀ dáadáa o, ọ̀pọ̀ dáadáa. Tokyo, Japan, South Korea, àwọn boys wà tó yẹ pé wọ́n ti nímọ̀, wọ́n ti free. Ọmọ yọmọ mi tó ti di ọmọ sẹ̀lẹ̀ ni ọjà kò ń bẹ̀ sẹ̀lẹ̀ ti gba ogun wọn tán, ibi tó ti ń jàjà kiri tó ń ṣe bí wèrè. Báwo rí Facebook yín, ẹnìkan tó comment bẹ́ẹ̀ tó sọ fún yín pé "I live with Arab people." Tẹ bá wo Facebook, èmi ni mo lọ sílẹ̀ Lárúbáwá bàbá, mo lọ Jordan, Mo lọ Sharjah ní UAE, mo lọ Dubai. Èmi ò rí kankan bí táwọn Lárúbáwá ti gbé ẹ̀sìn sórí báwọn wèrè ṣe ń gbé ń bí o. Ìmí àwé láwà ní àdàbí ìgbà tó yẹ pé kí ilé kówó. Ǹjẹ́ mọ̀ kójọ́ kan, àáfàá kan, èmi àti ẹjọ́ wà ní o ní mo wà náà wọn Nàìjíríà gbà yẹn, mo sì ń bọ̀ lọ́rọ̀ Lárúbáwá o. Ó wá ṣe kíní yẹn tu kan ẹbú kan pé àbí oògùn pé ó dáa tí wọn bá ń travel yẹn máa fi ráàánú gbà. Àjọ lónìí o, ògógóró ló gbé jáde o. Ìgbà táwa fún ògógóró lu ẹtù yìí tán, ó wá bọ́ sóòrù àwẹ̀ kan. Ilé ẹ̀ ni mo ti wá ṣe àwẹ̀ ẹjọ́ yẹn because mo wà Nàìjíríà. Ó wá gbé, ó wá di afẹ́ ṣàlùwàlá ní kínní ló fẹ́ ṣàlùwàlá níyàwó ẹ̀, ó wá ń ṣàlùwàlá, omi ò wá kan díẹ̀ ń bi ẹ̀yìn ẹsẹ̀ ìyàwó ẹ̀. Àfa ìbẹ̀rẹ̀ sí ń parọ́, astagfirullah, subhanallah, kí ló dé ìyá yìí, ó máa jẹ́ ń wọnú jáná mọ́, kí ló dé, omi òkun ẹsẹ̀, báwo mo fẹ́ ṣàlàyé iwájú Ọlọ́run pé ìyàwó tèmi lómi òkun ẹsẹ̀? Mo wà fà, kí ló dé, kí ló dé? Ta ló máa mọ̀ pé mi àti yín ṣẹ̀jọ́ mo gógóró tó ń sìn pẹ̀lú ẹbu mi mọ́tẹ́jọ́ bóyá. Bàbá rí ẹ̀tàn ló pọ̀ jù fún gbogbo wọn, kàrámọ̀dẹ́ pọ̀. Ó ti yẹ yín nílẹ̀ Lárúbáwá tèmi sọ yìí. Ṣé bí mo lọ almost 6 months ní UAE, mo lò 3 months ní Jordan náà. Èmi ìrìbí tó ti ń ṣe bí ẹ̀sìn bí wèrè tán ṣe. Kódà àwọn area kan wà ń bẹ̀, loudspeaker wà banned, ó lè pariwo sáwọn èèyàn létí. Mo gbé ta dáadáa ju Nàìjíríà lọ, ó lè pariwo sáwọn èèyàn létí náà. When will this stop? Ó ti yẹ yín sìn. Ìgbà olódi ìjà máa ṣe káàmù wá pọ̀ nú ẹ̀sìn ẹ̀tàn ẹ́. Common research, mùsùlùmí ò lè ṣe é. Ẹ lọ àwọn ìran kan tún àwọn náà ò lè lo toothpaste pé lọ pákó lọ́wọ́ máa rù ẹnu wọn máa rùn káàkiri ẹ kiri yẹn náà. Ẹ kí ló dé? Ó máa tún ráwọn èmi, wọ́n máa ní irọ́ o, gbogbo táwọn bí bá ṣe láyé ìgbà yẹn àfi káwọn kórùn gbọ́njọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ayé ìgbà yìí ní Saudi kò sí bábà kó tó rírun gẹ̀ ọmọdé Yemen. Àwọn alábẹ tó wà Yemen náà wà, wọ́n jìnnà sí Saudi. Ẹni tí ó bá dẹ̀ ní kẹ́tẹ́kẹ́tẹ́ àbí tí ò lówó kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́ dàbí transport means nígbà yẹn, tó o bá lówó ẹ ò lè débẹ̀ náà ṣe ń gẹrun létòlétò náà. Ìgbà olówó di nǹkan tó yẹ pé kí wọ́n wá fanu gbọ́njọ́ tó yẹ pé tẹlomi ti di white dirty. Tó bá rọmọ tó bá Christian mi gan tó ń lọ lórí títì, Ọlọ́run jẹ́ máa wọ́n jẹ. Tó bá rí mùsùlùmí mi gan tó ń rìn wájú ẹ̀ báyìí, àyà máa rìn ẹ́ ni. Kí ló dé gbogbo eyín ti brown lórí pé ẹ fẹ́ lo toothpaste? Ẹ nírọ̀ o, àwọn òyìnbó ló ṣe, nǹkan ànábì kọ́, nǹkan Lárúbáwá kọ́. Lárúbáwá tẹ̀ ń pariwo egan ọ̀tá bá wò ní Bible, cursed generation ní Bible pé wọ́n náà. And again, bàbá, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìmọ̀ kan nísìn tó máa ń pariwo ọ̀rọ̀ Kaaba, wọ́n máa ń pariwo Kaaba. Èmi mọ́ tó ti rí ìmọ̀ yẹn o.